Ìjìyà gbọ́dọ̀ wà fún un. Torí pé tí a bá wo ohun tó fẹ́ ṣe yẹn, ó ti fẹ́ dá ogun ẹ̀sìn sílẹ̀. Irú ohun tí wọ́n ṣe fún yẹn, ẹ̀tọ́ wọn ṣe bẹ́ẹ̀. Wọ́n ń ṣe àìmoore sí Ọlọ́run. Irú orúkọ tó ń lọ sọ̀rọ̀ ẹ̀ yìí, ta ni Ọlọ́run? Ẹ̀mí ẹ̀ ò gbà yí pé Ọlọ́run ọba ń bẹ ni. Ẹ̀mí ẹ̀ ò gbà yí pé Ọlọ́run ọba, ọba tó ṣẹ̀dá wa, Ọlọ́run yẹn wà. Èèyàn tó jẹ́ Mùsùlùmí òdodo lára ẹ̀ lè gbà kí wọ́n fa Kùránì ya lójú ẹ̀. Kí wọ́n mú Kùránì kí wọ́n jó níná lójú ẹ̀, kó dẹ̀ máa wò, kó má ṣe nǹkan kan. Gbogbo èèyàn kọ́ lára ẹ̀ lè gbà. So èèyàn yẹn ní láti retaliate pẹ̀lú ẹ̀. So gbogbo ohun tó bá wá fẹ́ ṣe yẹn, ohun tó èèyàn bá fẹ́ ṣe yẹn, ó lè padà fa ogun sílẹ̀. So ìdí yẹn.
Mo ń kí gbogbo ojú tó ń wò wá lọ́tùn lósì l'Amẹ́ríkà, ní UK, ní Canada, káàkiri àgbáláyé. Ẹ kú dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́mbẹ́yẹ́kẹ́ làwọn kan ń pè mí. Lónìí, ẹ tún gbọ́ lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Alhaji wa. Ẹ bá a dárúkọ yín.
Alfa Abdulrazak Abdulsalam.
Tọ́, lórí ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn nígboro, kó tó di pé a bẹ̀rẹ̀ sí sọ, a sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí ẹ̀, màá fẹ́ kí ẹ bá wa kí àwọn tó ń wò yín.
Mo kí gbogbo ojú tí ó ń wò wá ní àsìkò yìí àti gbogbo etí tí ń gbọ́ wa. Kí Ọlọ́run bá dákun, Ọlọ́run bá ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọba tí ó jẹ́ kí a tún rí ojúmọ́ ti tòní, k'Ọlọ́run bá dákun, àlàáfíà, ẹ̀mí gígùn, àlùbáríkà, k'Ọlọ́run dákun jẹ́ ó pọ̀ nínú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Wala la ilaha illallah, wala la hawla wala quwwata illa billahil azim.
Tọ́, ọkùnrin kan wà wọ́n ń pè ní Ta ni Ọlọ́run, orúkọ tó ń pè rẹ̀ nìyẹn.
Allahu Akbar.
Ó wá, ó jó Àlùkùránì, ó ya, ó ń jó níná. Lórí eléyìí, ó ní kò sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Oríṣiríṣi àwọn èèyàn tí ń sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn kan ní, "À, n tó ṣe yóò dá o." Àwọn kan ní n tó ṣe, kò sí nǹkan kan ń bẹ̀, kán fi lẹ̀.
Allahu Akbar.
Ìyàwó ló kọ sẹ́yìn. Àti pé kí ni Àlùkùránì sọ?
Tọ́, a dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Torí pé gbogbo ẹ̀dá kò sí ohun tí ẹ̀dá lè ṣe àfi ká máa dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Kò sí ohun tí ẹ̀dá lè mọ̀ àfi ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
So, a dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Irú arákùnrin yìí, alákọ̀ọ́kọ́, ó ti kọ́kọ́ fúnra rẹ̀ ní orúkọ àánú. Orúkọ tó kọ́kọ́ sọ ara ẹ̀ yìí, orúkọ àánú ni.
Orúkọ àánú.
Bẹ́ẹ̀ni, orúkọ àánú ni. Ó nu, ó gbéra ẹ̀ kúrò lójú ọ̀nà títọ́ Ọlọ́run. Ó sì gbé lọ gbéra ẹ̀ sí ojú ọ̀nà àṣetọ́nù, ojú ọ̀nà èṣù. So, torí pé ta ni Ọlọ́run tó sọra ẹ̀ yìí? Ta lẹni tó ń béèrè lọ́wọ́ ẹ̀? Ṣára ẹ̀ náà ló ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ni Ọlọ́run? So, ó fi hàn yìí pé òun fúnra ara ẹ̀ lára ọmọ ìyá èṣù náà ló ń jẹ́. So, wọ́n ní, ẹ tún wá ní ó tún wá ya, àbí?
Àlùkùránì
ó tún ya Àlùkùránì, ó tún wá jó níná. Allahu Akbar. Ṣé rí ní gbogbo ohun tí èèyàn bá tiẹ̀ fẹ́ ṣe láyé, èèyàn gbọdọ̀ máa bá Ọlọ́run ọba yìí kó máa bá díga tàbí pé kó máa bá jà. Ìdí ni pé Ọlọ́run ọba yìí ó sọ, nígbà tó ti, tọ́lọ́run ti sọ Àlùkùránì kalẹ̀ fún wa, ó sọ kalẹ̀ fún wa kó lè jẹ́ ìmọ̀nà ni, kó lè jẹ́ ìtọ́sọ́nà fún wa ni. Àwọn tí wọ́n lọ kà á, wọ́n á fi kọ́ àwọn tí wọn ò tí ì kà á. Gbogbo èèyàn tó bá ń gbọ́, àwọn náà wọ́n á wá máa tẹ̀lé. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ ò lè jọ mí lójú.
Okay.
Torí pé nínú Àlùkùránì, tí a bá lọ wo Àlùkùránì tí ìyí tí a ní ó fàya yìí, irú wọn Ọlọ́run bá ti sọ̀rọ̀ wọn náà nínú Àlùkùránì yẹn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti sọ̀rọ̀ wọn nínú Àlùkùránì.
Kí lọ́lọ́run sọ nípa wọn?
Náà, tí a bá lọ wo Àlùkùránì orí 2, ẹsẹ̀ 6, Quran 2 verse 6, Suratul Baqarah. Ó ní yá ayyuhal lazina amanu. Ó ní inna, astaghfirullah. Ó ní innal lazina kafaru. Ó ní ẹ̀rí.
Inna oníbàdà auzubillahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ó ní innal lazina kafaru sawa'un alayhim a ansartahum am lam tunzirhum la yu'minun. Khatamallahu ala qulubihim wa ala sam'ihim wa ala absarihim gishawa. Ó ní walahum asabun adhim. Allahu akbar. Sadaqallahu alazim. Ọlọ́run ní ẹ̀rí innal ladhina kafaru. Ẹ̀rí gbogbo àwọn tí wọ́n ń ṣe àìmoore sí Ọlọ́run. Irú orúkọ tó ń lọ sọ̀rọ̀ ẹ̀ yìí, ta ni Ọlọ́run? So Ta ni Ọlọ́run?
Ta ni Ọlọ́run?
Ṣé mọ̀ pé òun, ẹ̀mí ẹ̀ ò gbà yí pé Ọlọ́run ọba ń bẹ ni. Ẹ̀mí ẹ̀ ò gbà yí pé Ọlọ́run ọba, ọba tó ṣẹ̀dá wa, Ọlọ́run yẹn wà. So ló ṣe ń bi rẹ̀ lérè pé ta ni Ọlọ́run. So tó bá wá jásí pé ohun tí ò yé ni, ó yẹ kó súnmọ́ àwọn tí wọ́n nímọ̀, kí wọ́n fi ìmọ̀ ẹ, kí wọ́n fi yé, kó máa wá mọ̀ yìí pé Ọlọ́run wà. Ọlọ́run bá ní innal lazina kafaru. Ó ní ẹ̀rí gbogbo àwọn tí wọ́n ní, tí wọ́n ṣe kèfèrí, tí wọ́n ò ní gbàgbọ́ sí òun Ọlọ́run ọba yìí. Ọlọ́run bá ní sawa'un alayhim a ansartahum am lam tunzirhum la yu'minun. Ó ní ẹgbàágbèje wọn bí wọ́n ti wà yìí, kò sí ní tẹ́ lè sọ létí wọn. Bí ẹ fi gbogbo ohun tó lè wù kí ẹ fi ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún wọn pé kọ́rọ̀ lè yé wọn, Ọlọ́run ní kò lè yé wọn. Kò ní yé wọn. Torí pé ó ní ansarta am lam tunzirhum la yu'minun. Wọn, torí pé ẹ̀mí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀mí wọn ò gbàgbọ́ pẹ̀lú Ọlọ́run. Ó ní khatamallahu ala qulubihim. Nínú ìdíbàjẹ́ tó wà lára wọn rèé o. Ó ní nínú ọkàn wọn, khatamallahu ala qulubihim. Ọlọ́run ti fi ìdìdí, ó ti fi di ọkàn wọn. Tí èèyàn bá gbọ́ ọ̀rọ̀, ọkàn ló máa fi ronú wípé, "Ah, ọ̀rọ̀ tí mo dẹ̀ gbọ́ yìí, ah, àbí kí n tẹ̀lé, kí n tẹ̀lé, kí n ṣe báyìí, kí n ṣe báyìí, kí n ṣe báyìí." Ọkàn yẹn ló fẹ́ fi rò. Ṣùgbọ́n ọkàn yẹn Ọlọ́run ti fi ìdìdí di. So, ọkàn yẹn kò ní ìwúlò mọ́ lára titi ẹ̀ náà. So ó ní wàhálà, Ọlọ́run ní wàhálà sam'ihim, kódà àti etí ìgbọ́ràn wọn, etí tí wọ́n fi ń gbọ́ràn. Ọ̀tọ̀ ní eléyìí, ohun tí eléyìí ká sọ̀rọ̀ fún wa, ká gbọ́, ká gbọ́ ní àgbọ́yé. Ṣé mọ̀ pé nǹkan kan ń bẹ nínú etí yẹn tó jásí pé gbogbo wa náà nígbà tí a bá gbọ́ ọ̀rọ̀, so a tún máa tún rò. So àwọn ohun tí ń jẹ́ Ọlọ́run wá ní gbogbo àwọn sámọ̀ yìnyín wọn yẹn, gbogbo ohun tí ń jẹ́ etí ìgbọ́ràn wọn yìí tí bá wúlò fún wọn yẹn, Ọlọ́run ó ti fi ìdìdí, ó ti fi di. Tí a bá wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lára àwọn ẹ̀kọ́ náà tó fi kọ́ wa. So ó ń jẹ́ ó yé wa wípé inna fil jasadil mudghatan, wípé nínú ara wa báyìí àwọn bá ṣe ẹran kan ń bẹ ńbẹ̀. Ó ní wa isa solahat solahat jasadi kulluhu. Ẹ̀rí tí bá ṣe ẹran yìí, ó ní tó bá ti da, tó bá lálàáfíà, ó ní gbogbo ara òun ló ti da nìyẹn. Gbogbo ara ló lálàáfíà nìyẹn. Ó ní wa isa fasadat fasadat jasadi kulluhu. So ó ní ẹ wá rí tí bá ṣe ẹran yìí tó bá ti lè bàjẹ́, ó ní gbogbo ara yẹn òun ló ti bàjẹ́ nìyẹn.
Ó ti bàjẹ́.
Ó ti bàjẹ́ nìyẹn. Ànábì wa ní ala fa iyal qalbu. Ànábì wa nígbà tí wọ́n wá ń wo ojú Ànábì pé wá Ànábì, irú kí ni bá ṣe ẹran náà, ó wá jẹ́ kó yé wọn pé ala fa iyal qalbu. Ọkàn òun náà ní tí jẹ́ ọkàn wa, ọkàn tí a ní. So òun náà ni. So eléyìí òun náà ni ọ̀rọ̀ tí Ànábì tí ó sọ. Tí a bá wo irú ẹni tó ṣe irú nǹkan báyìí náà, ọkàn ẹ̀ náà ti ní ẹ̀rọ, ó ti ní ẹ̀rọ fún irú àwọn nǹkan báyìí, òun náà ló fi lọ ṣe àwọn tí ó ṣe yẹn. So Ọlọ́run á gbàdúrà wa.
Àmín.
So Ọlọ́run á ṣíjú àánú ẹ̀ wò wá.
Ó dà, lórí ọ̀rọ̀ ẹ̀, àwọn èèyàn ní kò yẹ kí ìjìyà kankan wà fún un nítorí wípé Ọlọ́run ọba ni onídàájọ́, pé bí wọ́n ṣe lọ gbé tí wọ́n tì mọ́lé yẹn pé kò yẹ. Kí ni Al-Qur'an sọ lórí ẹ̀?
Allahu Akbar. Ṣé rí, ìjìyà gbọ́dọ̀ wà fún Torí pé tí a bá wo ohun tó fẹ́ ṣe yẹn, ó ti fẹ́ dá ogun ẹ̀sìn sílẹ̀. Bẹ́ẹ̀ni.
Ó ti fẹ́ dá ogun ẹ̀sìn sílẹ̀.
Ó ti ń fẹ́ dá ogun ẹ̀sìn sílẹ̀. So ìdí nìyẹn tí jìyà gbọ́dọ̀ fi wà fún. So wọ́n gbọ́dọ̀ irú bẹ́ẹ̀, àwọn ẹlòmíì náà máa wà bẹ́ẹ̀ tó bá jẹ lọ, wọ́n á fẹ́ máa ṣe irú bẹ́ẹ̀. Irú àwọn yẹn ni wọ́n ń dá wàhálà lẹ̀ sáyé, tí wọ́n ń dá ogun sílẹ̀. Because irú ẹni tí ó ṣe lójú ẹ̀, wọ́n ní gbogbo ajá kọ́ ló máa rí, gbogbo ajá kọ́ lára ẹ̀ gbà kó rí àjèjì kó má gbó. Kì í ṣe gbogbo ajá, kì í ṣe gbogbo èèyàn tó jẹ́ Mùsùlùmí òdodo lára ẹ̀ lè gbà kí wọ́n fa Kùránì ya lójú ẹ̀. Kí wọ́n mú Kùránì kí wọ́n jó níná lójú ẹ̀, kó dẹ̀ máa wò, kó má ṣe nǹkan kan. Gbogbo èèyàn kọ́ lára ẹ̀ lè gbà. So èèyàn yẹn ní láti retaliate pẹ̀lú ẹ̀. So gbogbo ohun tó bá wá fẹ́ ṣe yẹn, ohun tó èèyàn bá fẹ́ ṣe yẹn, ó lè padà fa ogun sílẹ̀. So ìdí yẹn ló fi já sí pé bí àwọn alágbára, bí àwọn ìjọba bí wọ́n ṣe tètè dá sí yẹn, ohun tó dáa ni. Ó wúlò, ó wúlò bẹ́ẹ̀. So kódà Ọlọ́run bá yóò tún fún àwọn náà ní ẹ̀san rẹ̀. So.
Tọ́, ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun gan. Ẹ wá gba àwọn èèyàn náà lámọ̀ràn. Àwọn tó jẹ́ pé wọ́n máa ń rí ẹ̀sìn tí wọ́n sì máa ń wò gẹ́gẹ́ bí pé ẹ jẹ́ kí á lọ tàpá sí ohun tí àwọn kan gbé dání. Kí lámọ̀ràn tẹ́ ẹ lè fún wọn?
So a dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ṣé rí irú gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ máa ronú kí ni ta wá ṣe láyé. Alákọ̀ọ́kọ́ nìyẹn, kí wọ́n máa ronú pé, a rí pé olórin kan kọrin, ó ní kí la wá ṣe láyé, kí lọ́lọ́run dá wa sáyé fún ná. Tí a bá wo orin yìí dáadáa, a rí pé ó fún wa lọ́pọ̀lọpọ̀ ọgbọ́n. Torí pé kí ni ta wá ṣe láyé? Kí ni reason gangan gangan tó Ọlọ́run fi dá wa sáyé? Ọlọ́run ò dá wa fún nǹkan kan. Kò ní ká wá roko fóun, kò ní ká wá kọbè fóun, kò ní ká wá bá òun tajà nílé ayé. Ṣùgbọ́n ohun tó dá wa sáyé fún náà ni pé ká wá jọ́sìn fún Ọlọ́run, ká wá ṣe ẹ̀sìn.
Ká wá ṣẹ̀sìn.
Ká wá ṣe ẹ̀sìn fún òun Ọlọ́run. Ohun tá wá ṣe láyé, àkọ́kọ́ ohun tá wá ṣe láyé nìyẹn.
Ó dáa, ẹnìkan ó sọ lójú mi níbìkan, a sì tún rí wò lójú òpó ayélujára náà àwọn fídíò lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run ni o. Wọ́n ní ń ṣe ló yẹ kí wọ́n fi ìjà sílẹ̀ fọ́lọ́run jà. Ẹ gbọ́.
Ṣé rí wọn, inú ti tèmi kọ́kọ́ dùn wípé àwọn tí wọ́n mú yẹn, wọn ò fìjà fọ́lọ́run jà, wọ́n fìjà fọ́lọ́run jà náà. Torí pé ìdájọ́ tàwa ọmọ ẹ̀dá èèyàn ó yàtọ̀ sí tọlọ́run. Gbogbo ohun tí, irú ohun tí wọ́n ṣe fún yẹn, ẹ̀tọ́ wọn ṣe bẹ́ẹ̀. Torí pé a ní fẹ́ kí wàhálà kó ṣẹlẹ̀ ládùúgbò, a ní fẹ́ kí wàhálà kan kó ṣẹlẹ̀ nínú ìlú. So ìyẹn ló fà á tó fi jásí pé tí wọ́n fi gbọ́dọ̀ kọ́kọ́ gé irú ọwọ́ tí ó nà yẹn. So bí wọ́n ṣe kọ́kọ́ gé irú ọwọ́ tó nà yẹn, á jẹ́ kẹ́lòmíì kó náà kó tún súnra kì. Tóun bá ṣe irú eléyìí, wọ́n á mú un, ìjọba á mú un. So tọ́lọ́run bá wá dé, Ọlọ́run máa wá ṣẹ̀ṣẹ̀ wá gbé ìdájọ́ ti tiẹ̀, Ọlọ́run máa gbé dé. Kóun fúnra ra ẹ̀ kó máa retí ìdájọ́ Ọlọ́run.
Tọ́, ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí, kẹ́ sì kí àwọn tó ń wò yín.
Tọ́, orúkọ mi ní ẹ̀ẹ̀kan sí náà ni Alfa Abdulrasaq Abdulsalam. So mo kí gbogbo àwọn tí wọ́n wò wá pátápátá, kí Ọlọ́run bá dákun, Ọlọ́run kí ó pín wa lérè, kí Ọlọ́run kí ó dúró tì wá.
Àmín.
So gbogbo àwọn àlùfáà wa náà tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, tí wọ́n sọ wá déèyàn, kí Ọlọ́run bá dákun, kí Ọlọ́run bá ní dúró tì wọ́n lọ.
Àmín.
Kí Ọlọ́run kí ó bá ní ṣe wọ́n dáadáa.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ti lọ sí kìámọ̀ Ọlọ́run, kí Ọlọ́run bá dákun, kí Ọlọ́run bá ní foríjì wọ́n.
Àmín.
Gbogbo àwọn tó sì wà láyé nínú wọn, kí Ọlọ́run bá dákun bá ní gbàdúrà wọn Ọlọ́run bá.
Àmín.
Lẹ́kọ̀ọ́ Ọlọ́run wọlé ya Nábì, wala la ilaha illallah, wala la hawla wala quwwata illa billahi al-azim.
Tọ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ̀gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.